Tí ó ṣe ni tó tini lójú jolè lọ láwùjọ kó má ṣe wá. Torí pé kò yé mi, odò tó tójú ẹnìkún fẹ́ máa gbé ní lọ báyìí o. Odò tó dákẹ́ rárá ti fẹ́ máa gbé ní lọ. Ọ̀rọ̀ táwọn fojú di ti fẹ́ máa kọjá òye ẹni. Sanagariyaga makire kikeke mọ́lẹ́yìn. Àìsàn tí ó ṣe ni tó tini lójú jolè kó má ṣe wá.
Omi, àǹtí mi, àǹtí mi, kí ni gbogbo eléyìí báyìí sìn? Ẹ́ omi, ẹ́ ta ni mo fẹ́ pèsè eléyìí báyìí sìn? Mi understand gbogbo eléyìí báyìí.
Hey!
Mi understand kí ló ṣẹlẹ̀ báyìí.
Ah, definitely àsìkò ètí tó nìyẹn.
Ẹ́
Bó Ṣùbọ́mi, ṣó fẹ́ parẹ́ ẹ ni? Ó wà learned now, ṣó fẹ́ dábìmọ̀ fúnra ẹ ni?
tí mi báyìí
Ṣó fẹ́ parẹ́ ẹ ni?
kò yé mi.
Ó yá, jágbe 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 jágbe.
Àǹtí mi,
Hey, pẹ̀lẹ́. Hey, gbé!
ẹ ṣàrọ̀rà, ẹ rọra, ẹ rọra, ẹ pẹ̀lẹ́ àǹtí mi.
Pẹ̀lẹ́. Hey, hey, Ṣùbọ́mi. Hey, pẹ̀lẹ́.
Àǹtí mi, ẹ gbẹ́sẹ̀ ń díẹ̀ díẹ̀, ẹ gbẹ́sẹ̀
Gbẹ́sẹ̀, pẹ̀lẹ́. Hey, pẹ̀lẹ́.
àǹtí mi.
Hey, sorry, sorry. Hey, sorry.
Ẹ ṣàrọ̀rà díẹ̀ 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 díẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
Hey, hey. Sorry, sorry. Ṣílẹ̀kùn yẹn dáadáa yìí.
ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Ẹ bá mi fọwọ́ mọ́, ẹ bá mi fọwọ́ mọ́.
Mo ti
Alpha, ọkùnrin ní àbóbìnrin.
Kí ni? Ọlọ́run àlòkò wa yọ. Ẹni tó jẹ́ pé báyìí gbé dé hospital bóyá bímọ lọ́mọ kú mọ́ rẹ̀. Even àwọn doctor sọ pé ká ló pẹ́ ká tó gbé wá. Nǹkan tá à ń sọ lọ́wọ́ ẹ̀ kọ́ là bá máa sọ.
But why?
Òun béèrè pé kí ló dé? Èèyàn tó ní oyún fún oṣù 9 tí kò dé hospital rárá, tí kò attend any program antenatal táwọn olóyún máa ń ṣe, kò sí èyí kankan tó ṣe ń bẹ̀. Ha!
Ẹ bọ̀ yín sọ pé kọ́mọ náà wá kú. Ó mà ga o. Ọ̀rọ̀ ọmọ Ṣùbọ́mi gan ó ti sú mi.
Ó ti sú mi, wàhálà ti pọ̀ jù. A máa sọ fún sọ fún sọ fún báyìí kò ní gbọ́, gbogbo ránu, gbogbo òṣì tó ń ṣe káàkiri. Bóyá nísìnyí tẹ́lẹ̀ tiẹ̀ ti ṣẹlẹ̀ sí, ó máa kọ́gbọ́n, ó máa jáwọ́ nínú gbogbo ìwà pálapàla tó ń wù yìí. Gbogbo ránu, gbogbo òṣì, à ń sùn pẹ̀lú oríṣiríṣi ọkùnrin, Ọlọ́run ló mọ iye oyún tó ti ṣẹ́.
Ó pọ̀ o. Oyún tó ṣẹ́ṣẹ́ṣẹ́ tí doctor fi wọ́n ní pé tó bá ti padà ṣẹ́yún báyìí ó máa kú ni.
Ẹ síbẹ̀ kò jáwọ́ náà. Ó mú lẹ́nu débi pé kò tún kí n protect rẹ̀, skin to skin ni, o lè imagine. Ó lè wá dà.
Ó wà lọ́sípítà. Ìwọ̀nba owó tó kù lọ́wọ́ mi gan ni mo kó fún un. Mo fi make deposit pé kán lè bá mi attend sí i.
Pẹ̀lẹ́, Ọlọ́run Samaria, wàá wà òkè, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò, má bínú ṣùgbọ́n.
Bí tó ń sọ̀rọ̀ báyìí,
Báwo ni kí n ṣe sọ̀rọ̀?
ọ̀rẹ́ wa máa ní.
Olówó ni ẹ̀ wọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ ní ṣé ọmọ yẹn ò ní bàbá ni? Ẹ o fẹ́ sanwó lọ sanwó, má bínú pẹ̀lẹ́, ọmọ ò ní bá gbèsè ẹ̀ lẹ̀, ṣó ti gbọ́?
Bí tó ń sọ̀rọ̀ báyìí, ó burú léèyàn o.
Báwo ni kí n ṣe sọ̀rọ̀? Ok.
Má jẹ́ káyé sábẹ́ sí mi mọ́. Má má jẹ́ káyé sábẹ́ sí mi mọ́. Ẹwà ní tó ń sìn lọ́run tí aṣọ rẹ̀ tún yọ lẹ́yìn. Ẹwà ní tó ń sìn lọ́run.
Lọ́ládé, good morning.
Ṣùbọ́mi, báwo ni? Good morning.
Mo wà okay.
Ṣùbọ́mi. Ah, hope there is no problem with you.
Bíi ti báwo?
You look pale.
Kí ni mí nìyẹn?
Mo ló olùpẹ̀ oníkíni mí nìyẹn. Iṣẹ́ ọmọdé ni wọ̀, ṣé òbí skin ẹ̀ ṣe rí ni?
Wọ́n má sọ̀rọ̀ burúkú sínú ayé mi náà. Kí ló dé? Ó dé ń tẹnu mọ́ olúpè lára ẹ̀rí bákan. Kí ló dé? Kí ni problem ẹ?
Má bínú ìyá ọkọ mi, ṣùgbọ́n oṣù 9 kò ní pẹ́ pé nǹkan tó ń bọ̀ á tó tú.
Ẹ gbẹ́nu sọ̀hún. Kí ló tó pọ̀rọ̀ lọ́rọ̀ ló máa ka yín lára báyìí? Tí yín dẹ̀ wà lára yín tẹ̀ ń faṣọ bò. Ah! Kí ló dé? Òun dẹ̀ ṣọ tí ẹ̀ ṣọ́ gbà ẹ̀.
Ẹ má bínú.
Jọ́!
Ṣùgbọ́n mi ò ti tó. Ẹ gbà mí. Tó fi ṣe ọmọ yìí ni? Àfi bí àfi ṣe. Tó má tiẹ̀ fi ṣe yóò yẹ kéèyàn máa lọ́pọlọ. Ẹ́ wèrè gidi. Pẹ̀lẹ́, a nífẹ̀ẹ́ la ní o má jóná. Ó pẹ́ kó tó jóná, kó tó má rí irú ẹ̀. Alólùbèdè ó sọ rọ́bìṣì. Ó ṣèdí gan sẹ́yìn. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́.
Èmi máa ń ṣọpẹ́ o, ọpẹ́ ló yẹ̀rú o. Gbogbo ẹni tó fún mi lówó, èmi máa ń ṣọpẹ́ o. Kàmárà rìn rá, kàmárà rìn sọnù. Kàmárà rìn rá, kàmárà rìn sọnù. Gbogbo ẹni tó fún mi lówó, èmi máa ń ṣọpẹ́ o. Àdúrà gbà o. Èmi máa ń ṣọpẹ́ o. Ọpẹ́ ló yẹ̀rú o. Èmi máa ń ṣọpẹ́ o. Ọpẹ́ ló yẹ̀rú o. Gbogbo ẹni tó fún mi lówó, èmi máa ń ṣọpẹ́ o. Èmi máa ń ṣọpẹ́ o. Ọpẹ́ ló yẹ̀rú o. Àdúrà gbà o. Àdúrà gbà o. Èmi máa ń ṣọpẹ́ o. Ọpẹ́ ló yẹ̀rú o. Gbogbo ẹni tó fún mi lówó, èmi máa ń ṣọpẹ́ o. Kàmárà rìn rá, kàmárà rìn sọnù. Gbogbo ẹni tó fún mi lówó, èmi máa ń ṣọpẹ́ o. Àdúrà gbà o. Kàmárà rìn rá, kàmárà rìn sọnù o. Gbogbo ẹni tó fún mi lówó, èmi máa ń ṣọpẹ́ o.
Àìsàn tí ó ṣe ní tó ti ní lójú jolè kó má ṣe wá. Àìsàn tí ó ṣe ní o tó ti ní lójú jolè lọ kó má ṣe wá. Torí póhun tá a mọ̀ la mọ̀, ohun tá a kò mọ̀ ó
Kàmá ta
Daddy, ẹ já lọ lé
ṣàgbà wá.
nìyẹn?
èmi ṣùbọ̀ mi ni time ti lọ, ẹ já lọ.
Ṣùbọ́mi.
Ẹ má jẹ́ ká gba straight, ẹ já gba short cut.
Ọjọ́ ti lọ. Ok.
Yerere magigarara hele haele ma. Àìsàn tí ó ṣe
Ẹ gbà, ẹ ti ẹ̀ kọ́kọ́ mú mi ná.
Kò ṣe Ṣùbọ́mi.
Daddy, ẹ yọ ògo. Ẹ ṣáà ti wà nulẹ̀, àbẹ̀wò tún ní dẹ̀mọ́. Pẹ̀lẹ́. Ọ̀gá, báwo ni?
Ah, mo ti rìn jù léni o. Ṣùbọ́mi, mò ń sẹ́ǹsì nǹkan kan.
Sá, kí ni ẹ̀?
Kó má lọ dàbẹ́ ni pé àlàbọ̀run fẹ́ dẹ̀wù. Ṣé o mọ̀ pé ojú yìí ó ṣe bí ẹni fẹ́ máa dùn mí tòótọ́ for real láti bí ìjẹta? Kò tó wá ń jẹ́ ọkàn méjèèjì báyìí, ó ń gún mi láti inú wá báyìí o.
Ọlọ́run ò ní jẹ́ imagination yín ni. Bóyá inú dẹ̀ ti máa act jù, bóyá ti máa ń dijú yẹn jù. Black ìlú ìgò yín kò nídìí pé ń di tó máa fi di pé ó ń dùn yín. Ṣó ti yé yín?
Kì í ṣe pé mò ń act o, ó ń dùn mí díẹ̀díẹ̀, ó ń dùn mí.
Daddy, ẹ̀ mọ̀ nǹkan téèyàn bá need rest náà, ojú máa ń dùn yàn. Tẹ́ bá ti wẹ̀ tán, ẹ jẹun, ẹ dẹ̀ sùn.
Mo mọ̀ pé ó máa lọ. Ó yẹ kówó síta, kówó síta.
Ká tiẹ̀ dúpẹ́, Aláàjì wa lẹ́nu.
Ah, daddy, yégbè.
Kí ló ti rí?
Ẹ kò síbi ẹ̀kọ́ wá báyìí. Ah, ẹ jẹ́ n bá yín kà.
Ẹ pẹ̀lẹ́, ṣaṣá rọra.
Ajé wá gan o.
Torí yín náà mo ṣe ń ṣiṣẹ́ rọra.
Ah, ẹ pẹ̀lẹ́.
Yàrá.
Ah, abẹ́mọ́.
Ẹ kúlẹ̀ dára.
Ibo ni wọ́n gbà lọ látàárọ̀?
Ẹ sà, èmi náà ní kí n wá tó ṣe máa dá lọ ní sà. Mo ní kí n ọ́zù lọ ni. Dádì, owó rèé. Dádì, Àjẹwálé mi.
Daddy ta gidi ni.
Ẹ ṣáà bá mi dúpẹ́, ẹ ṣáà máa dúpẹ́.
Wá orí ẹ̀ ò pé kọ́kọ́ káwọn kékeré yẹn ò ń ṣí ni.
Àti mi 1,000, àwọn èèyàn máa ń yọ ńlá ńlá sọ́tọ̀ ni.
Ẹ farabalẹ̀ ká. Torí yín ni.
Ah,
Ọlọ́run ṣáà má jẹ́ kíkú ọmọ payí talẹ̀.
àmín.
Kọ́rọ̀ tiwa náà má dàbí ọ̀rọ̀ Ọlá Ifá.
Ah,
Ọlá Ifá kú tán, àwọn ọmọ ẹ̀ ń dúpẹ́.
ah,
Nígbà tó ti farajìyà fáwọn ọmọ.
daddy, ikú kankan ni.
Àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ní jayé lẹ́yìn bàbá wọn. Tán bá ní kí ló dé tí ó fi yín tí gbogbo ẹ̀ fi ń dùn tó ń dán báyà, wọ́n á ní Ọlá Ifá ni.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ kú báyìí, daddy.
Ọlọ́run má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o. Ẹ wo bí ó lè ṣẹbẹ̀ lẹ́yìn.
Àmọ́ ṣe ń sìn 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 sìn.
Ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ kí gbogbo ara máa gbìyàn bẹ́ẹ̀ yẹn, kéèyàn má jẹun tó dáa.
Ok. Màá ṣe nǹkan tó máa nice.
Bẹ́yà tó bá rí bọ́kọ̀tọ̀ pẹ̀lú awó tó wù mí jẹ.
Nǹkan tó wù yín jẹ nìyẹn.
Dádì, ó tẹ̀dá kéèyàn jẹun gidi, kí lèèyàn ṣiṣẹ́ fún.
Daddy tiẹ̀ ṣiṣẹ́ náà, tẹ̀gàn ni ajé wà lára daddy ọlọ́ọ̀.
Àfi bí ká
Ẹnu sọ̀hún.
Ẹ káwó kí n mọ iye ẹ o.
wọ́n máa ń gbádùn.
Mélòó ń tọ́jú ẹ sọ̀rọ̀ jọ?
Ke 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 ga ga ma ri ge da ze ga re ma ri ra re ra. Ye re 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 ma gi ga ra
Ìwọ tó bàjẹ́ báyìí ná. Jẹ́ kí dáàdì kọ́kọ́ mú nà.
Ẹ jẹ ní tó bá wù yín, ẹ ṣáà jẹ́ kémi mọ́ ẹyọ kan ṣoṣo tèmi máa jẹ.
Tó bá mi fi tó lè gún lẹ́yìn mú láìpẹ́.
Ẹ jẹ yòókù. Eléyìí ti tó mi. Ó ti tó mi.
Àǹtí mi, gbádùn àwọn oúnjẹ ìṣeréṣe.
Ò ní gbádùn ẹ̀. Ah, mo gbádùn.
Ẹ wò dádì, báyìí báyìí la máa rí o, àní rí báyìí báyìí o.
Àmín. Ìkìlọ̀ pàtàkì ṣá. Bẹ́ẹ̀ ni ṣe rí, Ọlọ́run rí bẹ́ẹ̀ o. Èmi náà kàn fi lè torí pàjẹ́ wá àti wàhálà tí mo ṣe. Ẹ má rò pé báyìí náà látúnṣe máa ṣe adúrú eléyìí lọ́la tẹ́ ń kó jẹ, tẹ́ ń jẹ́ wọ̀mùwọ̀mù, tẹ́ ń ranjú yìí o.
Ẹ ò gbádùn. Kò sí kò sí òsì ní dictionary yẹn. Ọwọ́ yín á máa dẹ̀yìn.
Kò burú. Mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Ọ̀pọ̀lọ́ ń yẹ́yin, ó ń fẹ̀yìn pamọ́. Kí ni ó fi ń pamọ́ fún?
Oyún mọ́.
Ẹ mọ̀.
Ẹ
Aláǹgbá ń yẹ́yin, ó ń fẹ̀yìn pamọ́. Kí ni ẹ rò pé ó ń fi pamọ́ fún?
Ìyẹn láǹgbà.
Kò yé yín. Ẹ̀yin róúnjẹ lẹ́yìn, ẹ fẹ́ jẹ gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. Èèrà lẹ́lẹ̀ tẹ́ ń wò yẹn, tó bá rí oúnjẹ níta, á gbé lọ sínú wò, ó tọ́jú ẹ̀dùjọ́ tí ò ní rí jẹ yìí. Ṣé ẹ̀yin fẹ́ jẹ gbogbo ẹ̀ tán lẹ́yìn nísìnyí?
Ah, pàdé mo láìpẹ́ bèrè. Lè ṣe é yà.
Ṣùgbọ́n mi.
Ká?
Ọmọ ẹ̀ ńkọ́?
Ó wà lọ́dọ̀ rẹ̀ mu. Mo ti tọ́jú ráìsì díẹ̀ lẹ̀ fún òun tó bá ti dé lálẹ́ àjọ tiẹ̀.
Ó wà lọ́dọ̀ rẹ̀. Láti ìgbà tí mo ti dé mi ìfojú rọmọ ẹ báyìí. Ó tún lọ sọ́jà, ó lọ dáná, ó lè gbé ọmọ ẹ bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ṣábíàmọ́ ni wọ́ yìí.
Ọ̀rẹ́dì, ọmọ ń ṣayé ẹ̀, á rẹ̀ tán.
Àbíàmọ́ ń hùwà báyìí o. Mo wí tèmi o. Mo wí tèmi o.
Wọ́n sáré ń jẹ. Wọ́n kàn gọ̀ṣà.
Okun o,
Ọkọ̀ pílò sílẹ̀.
okun o,
ẹbẹ̀rẹ̀ nìyẹn.
okun o, okun o.
Ṣàlàáfíà ni gbogbo ilé ń kọ́, ìyàwó ẹ̀ ń kọ́, ṣé iṣẹ́ ń lọ déédéé?
Adúpẹ́. Adúpẹ́ fọlọ́. Wọn náà wà dáadáa. Adúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sẹ́yìn náà wà dáadáa.
Àdúpẹ́ o.
Ṣùgbọ́n mi àtàbúrò ẹ̀ náà ńkọ́?
Ṣùbọ́mi àtàbúrò ẹ̀ wà nílé, wọ́n ń jẹun sí mi lọ́rùn.
Adúpẹ́ fọlọ́. Ẹ pẹ̀lẹ́. Ah, kí ló ṣe yín ojú yìí ṣò díẹ̀ o?
Jídé, ojú mi á ṣó o. Ó mọ̀ pé ohun tí àgbà rí tójú fi kónú, bọ́mọdé bá worú ẹ̀ ó ṣe ṣe kójú náà fọ́. Ṣé gbogbo ewu tá a là kọjá la fẹ́ sọ ni? Àbí tí ìlàkàkà wàhálà lọ́tùn lósì lójú ojú wa ní ṣò, ojú á ṣó o.
Àmọ́ ẹ̀gbọ́n, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ jìnnà sí mi. Ẹ jìnnà sí mi.
Ẹ wò ó Jídé, mo mọ̀ ọ́ mọ̀ jìnnà sí ẹ díẹ̀ torí.
Torí mo mọ̀ pé kò sígbàkigbà tí mo bá dọ́dọ̀ ẹ àbí tó bá fojú kàn mí, bó o bá run mọ́ mi lápò, wàá run mọ́ mi lọ́wọ́. Èmi ò dẹ̀ fẹ́ ó jẹ́ gbogbo ìgbà ìwọ nìkan náà ní láàárín ẹbí wa.
Ọlọ́run rí mi kó tó dá mi sínú ẹbí yìí. Akémi náà lè máa ran gbogbo ẹbí yìí lọ́wọ́ lọ́lọ́run ṣe ló ṣe fún mi ní nǹkan tó fún mi. Tí n bá wá kọ̀ tí mi ò ṣe, ṣọlọ́run ò ní bínú sí mi ni.
Ẹ má bínú, ẹ dá. Ìyẹn náà mo wò pé ó tójọ́ mẹ́ta mo ṣe ní kí n tiẹ̀ kàn sí ẹ o, kí n say hi sí ẹ léni.
Kí lè wá sọ pé ó ṣe yín lójú?
Ọ èyí tí mo ti sọ fún ẹ láti gbà yẹn kò tiẹ̀ wá yé mi mọ́. Tó bá di dọwọ́ ọ̀rọ̀lẹ́ báyìí, tí oòrùn bá ti ń wọ̀ báyìí, tí n bá ti rìn inú oòrùn, ojú yẹn á kàn máa ṣú báyìí ni. Tí Olúwa ẹ bá dẹ̀ jí láàárọ̀, níṣẹ́ lójú méjèèjì báyìí máa máa gún ọ̀tá Olúwa ẹ̀ báyìí ni. Mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ojú lọ bá ara o, kò yẹ kẹ́ fi ṣeré rárá. Ṣé tí wàá lọ fún test?
Test kí ni kí n fi kún? Owó tí màá fi ṣe dà tó sì mọ̀ pé àkùkọ bàbá mi láéláé, owó ló ń jẹ, kì í jàgbàdo. Anything tán bá máa ṣe fún yàn lọ́sítítù lu wa báyìí, ìwọ náà mọ̀ pé owó ni, owó ló ń jẹ.
Ìdí mo ṣe ń bínú sí yín nìyẹn. Nígbà tẹ́ mọ̀ pé ẹ ní ìdòwò láti fi ṣe test ojú yín, tẹ́ wá ń wò mí lókèrè, tẹ́ ẹ lè wá bá mi àbí kẹ́ ránṣẹ́ sí mi.
Ẹ̀dá ṣáà má bínú.
Ẹ̀gbọ́n mi ò like ẹ o, mi ò like ẹ.
Àbí ìyẹn ká máa kó bùkátà sórí ẹnìkan ni.
Ẹ gbà 50,000 nìyẹn.
Ah,
Ẹ lọ fi ṣe test ojú yín.
50,000.
Bẹ́ẹ̀.
Ah, ó mà ṣe, mo dúpẹ́ o. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Iná ò ní tọ́wọ́ ẹ o.
Ẹ gba 20,000 yìí náà.
Owó kí nìyẹn?
Ẹ fi lóúnjẹ sílé.
Ah, rárá, eléyìí tó fún mi ti tó, màá ṣe test inú ẹ̀, àá jẹun inú ẹ̀.
Ìyẹn kẹ́ fi ṣe test ni. Ká lè mọ nǹkan tó ṣe é lójú. So that àwọn mọ̀ gbèsè tẹ́ máa gbé. Ẹ gbà.
Ah, Jídé, ah, ọ̀dà òkè lókè báyìí lọ́wọ́ afúnni ń gbé. Ọwọ́ ẹ̀ ò ní relẹ̀ láéláé.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run máa máa lékè, ó máa máa borí àwọn ọ̀tá ẹ̀ ni.
Àmín, àmín, àmín.
Ah, ò ṣe, mo dúpẹ́ o, ò ṣe o.
Kò sí ìyọnu, kò sí ìyọnu, kò sí ìyọnu.
Ah,
Ẹ lọ ṣe nǹkan tó bá sọ kẹ́ jẹ́ kí n gbọ́. Àmín, Ọlọ́run ò ní sọ yín sókùnkùn ayé.
ọ̀dà, àmín.
Ó ti yé mi náà. Ó ti yé mi.
Bàbá landlord,
Ẹ má kí mi bàbá lọ́dọ̀ kí ni? Ìmọ̀ kí mi. Kí ló kẹ́ ṣe ibi yìí náà? Sẹ́yìn mọ̀ pé káàdì ẹ̀ bá gbógun bá gbógun àgbò náà là á padà dé gbẹ̀yìn. Gbogbo sáì Kẹ́mi lò fún mi yéé ràn mí yéé yé mi o.
kí ló ṣẹlẹ̀?
Kí ló dé kó jẹ́ pé ìyá Yorùbá rí akaba tí ọmọ yìí kéré kó jẹ́ kó ló kọ́lé bẹ́ẹ̀ ká máa sì gbéraga náà.
Ṣé torí ẹ̀ lẹ ṣe fi ariwo pàdé mi lọ́nà?
Mo mẹ́ pariwo.
Ariwo yìí ti pọ̀ jù níta gbangba. Ẹ bá tiẹ̀ jẹ́ ń wọlé kẹ̀dẹ̀ béèrè owó, ṣé torí owó lé àbí?
Why? Mo mẹ́ pariwo. Lẹ́yìn oṣù mẹ́jọ mo ti mẹ́ pariwo. Kí ló dé yìí hàn appreciate ń wọlé kọ́nyà bá ṣe kò yín rán. Ó dáa èyí sí wàhálà. Ẹ mọ̀ pé kébà yìí pé bóyá jẹ́ ni Ìjẹ̀ṣà fúnra rẹ̀ àgbà kẹ́ni aláyé kí bẹ́ẹ̀ bá gbómi lórí bẹ́ẹ̀ mẹ́kọ̀ọ́ nìbẹ́ àfi kí lọ́kùnrin bá gbáyé gbogbo ríà. À òótọ́ ni o.
Àní ríjà ṣọ̀pọ̀nà.
Àmín.
Ṣẹ́ni gbọ́?
Kàmọ́rì náà níbẹ̀.
Ẹ gbà.
Èló rè?
50,000 nìyẹn.
50,000 nínú 80,000 kí amẹ́sọ̀rọ̀ nínú rẹ̀. Ìjọ ni màá yá gba yẹ kókó bẹ́ẹ̀.
Ẹ kí mi pé mo gbìyànjú o bàbá. Ṣé mọ̀ pé mi ò expect yín lénìí? Mi ò dẹ̀ promise yín pé máa fún yín lówó. Owó tẹ̀ ń wò yìí gan, ọ̀dọ̀ àbúrò mi kan ni mo ti ń bọ̀. Ó fi ṣe mí láàánú ni. Ó ní kí n lọ fi tọ́jú ara mi lọ́sípítù ni. Àmọ́ ńgbà tọ́rọ̀ ti rọ ọ̀rọ̀ Ṣọ̀pọ̀nà nǹkan kan, mi ò fẹ́ kí Ṣọ̀pọ̀nà débi ọ̀dọ̀ ẹnì kankan nù wa ni mo ṣe kó yẹn fún yín.
Ṣé bẹ́ẹ̀ ṣe àbẹ́ ara ní ìyá?
Ẹ wò, ẹ̀yin lẹ́mọ̀.
Ẹjọ́ ni màá gba yẹ kókó bẹ́ẹ̀.
Ẹ wò, ọ̀rọ̀ tó délẹ̀ yìí, landlord, ọ̀rọ̀ wèrè ni o. Wọ́n ní wọ́n máa fá orí ẹ̀ lọ́la. Ó lọ́lọ́run jẹ́ kẹ́ borí òun lé. Kẹ́ mọ̀ pé tẹ́ ẹ̀ bá borí wèrè ńlé, ó máa ṣòro láti rí fá. Ni mo ṣe ní kẹ́ gba àdúrà. Tí ẹ bá gba àdúrà dáadáa, tí owó bá dápò mi, màá balance yín.
Kí n tèmi pẹ̀lú gbàgbà gbàdúrà kò yín kí n tèmi. Àyíká bá mú balance mi. Ẹ ó adúpẹ́ lọ Ọlọ́run pẹ̀lú yèé kí ẹ kó aràn. Yẹ kókó ní pé kó bá fi adi òpin ọ̀sẹ̀ kí ẹ bá rí balance mi sọ̀mọ̀nà àgbáyé rẹ̀ nulẹ̀ máa lé ń kó nulẹ̀ inú.
Màá kó kúrò nílé.
Ah, ó dandan ni.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ́dẹ̀ rò pé ó easy láti lé tenant kúrò nílé?
Ah, kí ló dé?
Ìjọba náà wà ń lù ú. Wọ́n bá wa dá sí i.
Ẹ fọ̀rọ̀ ìjọba sílẹ̀. Ìjọba kéèsì níbẹ̀ ni mo fún yín lónìí oṣù mẹ́jọ.
Ìjọba wà ń lù ú.
Ẹ fọ̀rọ̀ jọba sílẹ̀, ẹ̀yin náà nìkan sọmọlúwàbí, ẹ kàn ti gbìyànjú náà ó gbà kò rí. Ẹ yé gbà.
Ẹ kúlẹ̀ o.
Ah, daddy, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n mi.
Ẹ pàdé láńlọ́ọ̀dù ní ọ̀nà.
Láńlọ́ọ̀dù wo ni mi ò pàdé?
Àtàárọ̀ ló ti ń pariwo.
Ó takú síta ń bẹ́ẹ̀ bí mo ṣe yọ lókèrè báyìí ló ti bẹ̀rẹ̀ ariwo. Gbogbo ayé ló ti mọ̀ pa jẹ́ lówó lé.
Tẹ bá mú àtìgbà tó ti ń pariwo yẹn, àtàárọ̀ ló ti ń pariwo. Èpè èpè ńláńlá báyìí ló ń ṣẹ́ látàárọ̀.
Lórí burúkú ni ẹni.
Mo ṣáà ń gbàdúrà ni pé kọ́lọ́ máa jẹ́ kẹ́ pàdé ẹ̀ lọ́nà.
Akókó bá ó takú ni. Àmọ́ gbà tọ́lọ́ máa bá mi ṣe, mo ṣáà ti fún ní 50,000 nínú owó tá a jẹ́, owó ẹ̀kú 30,000 péré.
50,000. Mo lẹ ti rówó.
Ọlá Ọlọ́run, ọlá Jídé ni. Jídé ló fún mi lówó.
Jídé àbúrò yín?
Jídé àbúrò mi ni. Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ń bọ̀ bí mo ṣe ń bọ̀ yìí. Ṣọmọ pé ó ti mọ̀ tẹ́lẹ̀ wípé ojú ń yọ mí lẹ́nu. Nígbà mo wá dọ́dọ̀ ẹ̀ lénìí, bí Jídé ṣe wọlé tó kó 50,000 lé mi lọ́wọ́ nìyẹn. Ó ní 50,000 yìí ó ní kí n lọ sí hospital kàn ṣe test ojú mi, gbogbo ohun tó bá nídìí láti rà bí oògùn pé kí n ṣàná ₦50,000 yẹn. Ìyẹn ni mo kó lé láńlọ́ọ̀dù lọ́wọ́.
Gbàtẹ́ tí wàá kó 50,000 fún landlord, báwo la ṣe fẹ́ ṣe treatment ọ̀rọ̀ ojú yín?
Oh, treatment ojú ọmọ mi, ó mẹ́nu kúrò. Kí ló fa kójú máa dùn wá níwò yìí? Ṣọ́jọ́ orí ni? Àgbà kọ́ ló dé yìí. Ọlọ́run má da wàhálà sí wa lágbádá. Sórí wàhálà àpọ̀jù, òun náà ló máa ń fa oríṣiríṣi àwọn problems. Nígbà tí èèyàn ò rówó jẹun, tí rònú pọ̀, ìgbà olójú ò ní dùnyàn. Àmọ́ mo nígbàgbọ́ pé bí mo ṣe san díẹ̀ nínú owó landlord yẹn, ojú yẹn máa lọ. Jídé tiẹ̀ tún ṣe bẹ́bẹ́. Bó ṣe fún mi níyẹn tán, níṣẹ́ ló tún rọra fún mi ní another ₦20,000. Ó ní kémi àtàwọn ọmọ, èmi àti yín kájọ máa fẹlẹ́ manage ara wa nílé.
Ah, bọ̀dà Jídé, wọ́n máa gbìyànjú o, àwọn náà ò ní rí wàhálà.
Àmín, àmín, àdúrà ni ẹ ṣáà máa bá mi fi ràn lọ́wọ́. So bíyà kí n fún ẹ ní ₦1,000 níbẹ̀, lọ bá mi ra eye drop tí máa ń lò yẹn, nítorí ó ti tán láti last week. Tí n bá ti kàn sí ojú yẹn á lọ.
Ó ga o, àwọn ló tún fún yín ládùúrú owó eléyìí náà sí.
Àwọn ni.
Ọlọ́run máa ń rínú. Èmi gan pàápàá owó pọ̀ lọ́wọ́ mi ni. Ọ̀rẹ́ mi fẹ́ ṣe birthday ní weekend. Bọ́lá, èèyàn dáadáa dẹ̀ ní sí mi. Kó tiẹ̀ jẹ́ kéèkì kébì náà tiẹ̀ fi ẹ̀mí ìmoore hàn kí n fi kí.
Èwo náà àwọn ọ̀rẹ́?
Bọ́lá ń lé ní ẹ̀ mọ́ dára tara.
Bọ́láńlé, ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yìí.
Ẹ mọ̀.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Òun náà ni.
Ẹ fẹ́ ṣe birthday.
Bẹ́ẹ̀ ni.
Èló ló wá fẹ́ ná fún?
Ẹ àwọn kéèkì yẹn bíi 7,000 kọ̀ọ̀kan ló ń tà wọ́n.
Ṣùgbọ́n mi ṣe wá jẹ́ ọ̀nà bí lówó ìmọ̀ bá lọ.
Ẹ má wọ̀rẹ́ jẹ́ lọ́ra kí ni ojú.
Ẹ̀rọ jẹun torí ọmọ náà la ṣe ń ṣiṣẹ́. Gbà ṣebí tá a bá ná tán ojú gbogbo wa jọ mọ́.
Daddy.
Jẹ́ àjọ ná tán.
Oh, daddy.
Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Pẹ̀lẹ́ màjá ṣáà sáré lọ.
Yes, sir. Ṣé ṣáà ti lọ?
Tí o bá lọ jáde, o dẹ̀ tó ń ṣàṣe ìgbà wo lèmi máa san balance mo ní wo àdúrà ni kó gbà o.
Ìyanu náyé mi bàbá, ṣèyanu náyé mi. Káàbọ̀ Lọ́ládé. Lọ́ládé wá. Ṣé ọ̀rẹ́ yìí ó mà lágbára fún un?
Ọ̀rẹ́ mi wò.
Ọ̀rẹ́ mélòó ló ní nílé yìí? Ṣùbọ́mi of course.
Kí ló ṣe?
Ṣé ìwọ mọ̀ pé ó ti lóyún ni?
Ó ti lóyún, báwo lèmi ṣe fẹ́ mọ̀?
Ṣé ìwọ òdo lóyún mọ̀ ni? Bójú ẹ̀ ṣe funfun yẹn, ó mọ̀ pé ó ti lóyún àbó ń pretend.
Mọ́mí Bolú ẹ̀ tún ti dé o, kí mo fẹ́ máa pretend fún gbà tó ṣe pé máa nà mí. Mi ìdólóyún mọ̀ bóyá ó lóyún àbí kò lóyún.
Wá ná, ṣé èmi yìí jẹ́ kí n bára yín sòótọ́ ọ̀rọ̀ ni?
A máa ń bá a sọ, ṣùgbọ́n kò kí ń gbọ́, òun náà lẹ́yìn náà ti rí yẹn.
Ọmọ yẹn, orí ò pé. Tí bá ṣe pé orí ẹ̀ pé ni, ó sọ̀rọ̀ ẹ̀ di ajá, ó ń bímọ ọjọ́ káàkiri, ìṣekúṣe is my hobby. Orí ò pé.
Ó ga o.
Wow. Má sọ pé mo sọ kankan fún ẹ o. Tó pé mo mọ̀ pé ọmọ yẹn ó yí lórí, mi ì fẹ́ wàhálẹ̀, mi sọ kankan fún ẹ o.
Ẹ sọ kankan fún mi.
Lọ́ládé mi sọ kankan.
Ẹ pè mí, ẹ̀yin kọ́ lẹ pè mí nígbà tí mò ń bọ̀.
Lọ́ládé káàbọ̀.
Ẹ kú ilé mọ́mì Bólú. Ẹ kú ilé.
Lọ́ládé káàbọ̀.
Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí. Èmi gangan kò yé mi.
Ṣùbọ́mi, so lóòótọ́ ni ipò tí lóyún. Ó tẹ̀dá tó jẹ́wọ́ ilé fún mi. Ṣùgbọ́n kí like 4 months ago ni mo sọ fún yín pé o look pale. Ò ní rárá o, kò sí kankan tó ṣe ẹ́ o, kó tó di pé oyún yẹn bàjẹ́ mọ́ ẹ lára. Ṣùbọ́mi, ta ló fún ẹ lóyún o?
Sórí oyún eléyìí, oyún ẹ̀sìn gbáà ni. Oyún tó ń tìyàn lójú ni.
Wọ́n foyún ẹ̀ sílẹ̀, àní ta ló fún ẹ lóyún?
Dádì Bólú ni.
Dádì Bólú wò?
Níbọ̀ wá.
Mo kú, mo kú, mo kú. Ṣùbọ́mi, ṣé mo kí mọ́mì Bólú kan yìí ló pè mí tó ń sọ fún mi pé kí n wo ọ̀rẹ́ mi, pípọ̀ ọ̀rẹ́ mi ti lóyún. Ṣùbọ́mi, kí lẹ bá débẹ̀?
Ọjọ́ kan ni mo lọ bá Dádì Bólú. Owó pọ̀ lọ́wọ́ mi, ebi dẹ̀ ń pa mí, kò dẹ̀ síyàn kankan lé. Mo bá ní kànjọ kan fún mi lówó kí n fi jẹun. Lọ bá ní pẹpẹsẹ o, àwọn ní láti bá mi lájọṣepọ̀ káwọn tó fún mi lówó. Kò dẹ̀ síyàn kankan lé. Èmi náà bá wò pé kí n sáré ṣe at least kí n lè fowó yẹn jẹun. Mi mọ̀ pé ó máa dóyún o.
Kò sáré ṣe. Kí táwọn ọkùnrin burú báyìí náà? Kí tó burú báyìí náà? Ṣé o ti sọ fún báyìí?
Ah, mi ì mọ̀ bí mo ṣe máa sọ fún un.
O ò mọ bó ṣe fẹ́ sọ fún kẹ. O ò mọ bó ṣe fẹ́ sọ fún. Mò ń bọ̀. Agbélé gbọ́.
Lára mi máa kún àkúnwọ̀ sílẹ̀. Èmi gàgà kò yé mi. Bọ̀rọ̀ ara mi ṣe ń ṣe mí.
Kí ni kí ni kí ni kí ni kí ni kí ni kí ló ṣẹlẹ̀? Ah.
Dádì Bólú, ìkà máa níyì o.
Ẹ́ Ìkà báwo, kí ni mo ṣe fún ẹ?
Ah, kí ló tẹ̀yìn òyàn? Ẹ lè jọ Jésù Kristi olùgbàlà. Kẹ́ ẹ ṣoore báyìí, kẹ́ ẹ dẹ̀ mójú kúrò.
Ṣorí ìlànà tèmi rìn láyé tèmi bíi ti Jésù ni. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi wá bá yín fún ẹ. Ẹ dẹ̀ kí mọ́lẹ̀, ẹ dẹ̀ bá a ní àjọṣepọ̀. Ah, èèyàn burúkú ni yín.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Àjọ gbádùn ara wa ni. Ah, pé yín gbé fún mi, ò ń gbé fún tààrà. Kí nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Ṣé fẹ́ gbọ́?
Kí ni?
Ṣé ẹ gbọ́ mi?
Kí ni?
Ó ti lóyún.
Ó ṣe kí ni? Báwo ló ṣẹlẹ̀?
Ẹ má jẹ́ kí n sọ pé irú ìbéèrè àgọ̀ wo lẹ̀ ń béèrè. Ẹ kí ọmọ mọ́, ṣé mi àti yín jọ wà ń bẹ̀ ni? Téèyàn bá ti bóbìnrin lájọṣepọ̀, kí ló máa ń ṣe? Oyún nìkan ló máa ń dì. Ẹ wá ń béèrè lọ́wọ́ ti tèmi pé báwo lẹ ṣe. Mo wà ń bẹ̀ ni. Ẹ dá o, ẹ dá o, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn.
Dádì Bólú. Ó fún yàn lóyún. Ìwọ ọmọkùnrin yìí, ládùúrú ìfẹ́ tí mo ní sí ẹ, ó dẹ̀ ń fi ọbẹ̀ yìí òfin jẹ mí níṣu. Ó wá níbi ṣe sí. Ó wá jẹ́ ọmọ anímọ̀ ṣàwọn yẹn tó rìn gbèrègbèrè káàkiri òun ló ṣe sí. Àbájọ àṣàrà mi ní só ti ń rùn. Ìyá máa jẹ mí o. Ìyá máa jẹ mí o. Ṣòkèlè tó ṣe yìí, dádì ẹ máa gbọ́ sí i. Ìkàdé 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 ayé mi o. Bàbá Bólú fún yàn lóyún.
Yabolu. Yabolu ni mo pé iṣẹ́ èṣù lélẹ́yìí o. Èṣù ní kò ṣe mí, èṣù ní. Lọ́ládé, Lọ́ládé, Lọ́ládé. Ah.
Gbogbo ohun tó bá rí ni wọ́n ń.
Yabolu.
Àìsàn tí ó ṣe ní tó ti ní lójú jolè kó má ṣe wá. Àìsàn tí ó ṣe ní o tó ti ní lójú jolè lọ kó má ṣe wá. Torí póun tá a mọ̀ la mọ̀, ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá. Kékékéké gaza mari gera zigare mari ra ra.
Yerere magigarara hele haele ma. Àìsàn tí ó ṣe ni tó tini lójú jolè lọ láwùjọ kó má ṣe wá. Torí pé kò yé mi, odò tó tójú ẹnìkún fẹ́ máa gbé ní lọ báyìí o. Odò tó dákẹ́ rárá ti fẹ́ máa gbé ní lọ. Ọ̀rọ̀ táwọn fojú di ti fẹ́ máa kọjá òye ẹni.
Ọmọ wo ló wà ń bẹ̀ yẹn? Ta ló wà nulẹ̀?
Sanagari agamaki keke mọ́ àìsàn tí ó ṣe ni tó tini lójú jolè
Ṣùbọ́mi. Wá bá mi fẹ́ ojú yìí náà.
Kí ló ṣe yín lójú?
Jọ̀jọ̀jọ̀ ṣáà bá ń fẹ́.
máa ṣe wá.
Fẹ́ kejì.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ó jàre.
Ṣó ti lọ?
Kò lọ o. Ojú yẹn kàn bẹ̀rẹ̀ sí ní tàbí wọn pé mo ní ojú yìí ń fẹ́ máa dùn mí díẹ̀díẹ̀.
Ẹ
Ẹ mò ń kawó lọ́wọ́.
ó wá ń ta yín.
Ẹ bá mi fẹ́ lẹ́ǹkan sí torí mi ò tiẹ̀ wá fẹ́ rí nǹkan kan báyìí. Ó jẹ́ ń fẹ́, jẹ́ ń fẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ó ti wá ṣẹlẹ̀ báyìí o.
Èyí tẹ̀ kan ń wo ọ̀hún yẹn, èmi rẹ̀ ń bìbà dádì.
Ibo ló wà?
Ẹ yé náwó sọ̀kọ́ bíbà èmi rẹ̀ ń bìbà dádì.
Mo ti grab ọwọ́ ẹ̀. Àbí kó tún gbìyànjú lẹ́ǹkan sí i.
Dádì, ẹ má jẹ́ gbìyànjú, ẹ wo bíbà.
Ó ti ń kọjá bẹ́ẹ̀ o.
Ẹ dúró náà, ẹ wo bí, ẹ wo bí.
Yéyéyéyéyé.
Ìkọlù aṣọ tí mo wọ̀ yìí.
Ṣùbọ́mi. Tú ẹ. Sí ọ. Kọlọ̀ sí ọ. Ọ. Fọ̀rí mi rí nǹkan kan mọ́ o.
Dádì, ẹ rí mi báyìí.
Mi ò rí ẹ, mi ò tiẹ̀, mi ò rí ẹ mọ́ o.
Ẹ rí. Ọ̀daràn dádì. Dádì, ẹ yé pa owó mọ́.
Suddenly gbogbo ẹ ti parẹ́ o.
Ẹ má sọ pé pa ọwọ́.
And everything ti blank.
Ọwọ́ mi leléyìí, ọwọ́ mi leléyìí, ọwọ́ mi ló ń gbọ́ lọ́wọ́ yín lójú yín.
Ọ̀dà.
Ọwọ́ mi rèé, má lọ sọ́hún yẹn.
Yéè.
Bóyá dádì, ẹ gbà mí.
Ògúndé o.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Ta ni mo fẹ́ pé?
Ògúndé.
Dádì, ẹ má dẹ́rù bà mí.
Wọ́ tún bá mi.
Ooo. Ó yẹ la ẹ wo bí ẹ ṣe báyìí, ẹ jẹ́ máa ṣe báyìí lọ.
Àbẹ̀ o máa lọ.
Ó yẹ lálẹ́ kan náà.
Tú ẹ.
Ẹ wo bí báyìí dádì.
Yéé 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 o.
Ta ló wà lé? Káyọ̀dé! Dádì, ẹ má dẹ́rù bà mí.
Yéé.
Káyọ̀dé!
Yéé. Mi ò rí mọ́.
Dádì, dádì, ojú dádì orí kankan.
Yéé. Ẹ ẹ.
Lóòótọ́, daddy, ẹ wọ́ mi, ẹ rí mi.
Blackout ni mo rí o. Everything ti blank, mi ò rí anything.
Dádì, dádì, ẹ rí Káyọ̀dé.
Mò ń kawó lọ́wọ́ ni. Mi ò rí.
Daddy, ṣe eré lélẹ̀ ìlàbọ̀tọ̀?
Ìwọ́dà.
Daddy tún náwó sọ̀kan ẹgbẹ́ ìgbà mo wà, daddy, èmi
Àdọ́dẹ má náwó síbẹ̀.
Káyọ̀dé, mi ò rí ẹ.
rè lẹ́gbẹ̀ẹ́ yín bíbá yìí.
Gbé wọn já lọ sọ́sọ́.
Mo sọ fún yín o. Ó yá. Ibo.
Torí pé
Ibo.
kò yé mi,
Yéé.
Báwo ni ìṣẹ̀lẹ̀ gangan náà?
Yéé.
odò tó tójú ẹnìkún fẹ́ máa gbé ní lọ báyìí o. Odò tó dákẹ́ rárá ti fẹ́ máa gbé ní lọ. Ọ̀rọ̀ táwọn fojú di ti fẹ́ máa kọjá òye ẹni.
Ṣé tí nǹkan tá ṣe fúnra yín báyìí? Ẹ ti fọ́ra yín lójú.
Ah, ọ̀gá o.
Dáràn. Ojú wọn ti fọ́ báyìí.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú mi. Ibo la máa rìn sí, ibo la máa gbégbá, ẹ má jẹ́ kójú ìfọ́. Ọlọ́run má jẹ́ ó tí ì fọ́ o.
Ẹ ní kí n jọ. The other time tẹ wá tẹ́ ń complain lójú yẹn tẹ́lẹ̀ pé ó ń gún yín, ó ń wò báyìí báyìí. Mo ní kí ẹ ká run test fún yín. Ṣé padà wá?
Ẹ dókítà, owó ni ò jẹ́ ká padà wá ń gbà yẹn. Kò sówó lọ́wọ́ wa.
Owó ni, owó ni.
Owó. Ẹ wò ó sìn, owó tẹ ẹ̀kan náà fún test tó jẹ́ pé ó mọ̀ wọ́n bá. Ìtẹ̀ máa ná sìn, ó máa pọ̀ gidi gan torí pé cataract ló ń ṣe yín.
Kátákì lẹ pé.
Cataract.
Orúkọ yẹn náà pọ̀. Dókítà, ẹ wo kí la máa ṣe sí i.
Well, wọ́n máa operate ojú yẹn ni and there is chance of pé wọ́n máa ríran tó bá operate ẹ̀.
Ẹ ǹ bá dúpẹ́ o. Ẹ ṣé o, dókítà.
The only thing tó wà bẹ́ẹ̀ ni pé àwò kì í ṣe. A máa refer yín sí àwọn specialist tó máa bá yín ṣe ni.
Dókítà, bí èlò ló máa ná wa báyìí?
Anyhow.
Ah, gẹ́gẹ́ bí ṣe sọ, báwo kì í ṣe ń bí báyìí. Mi lè sọ pàtó pé báyìí ló máa ná yín. Àmọ́ ó kéré jù, a ṣì ná yín tó bí 500,000.
Yé!
Àìsàn tí ó
500. Hey.
Ah!
ṣe
Ah!
Ah.
tó tini lójú jolè lọ
Àbùṣebùṣe ò ara mi.
Àbùṣebùṣe ò ara mi, bójú bá ti fọ́ o, kò lè ríran mọ́ o.
Kò yé mi. Odò tó tójú ẹni kún fẹ́ máa gbé ní lọ báyìí o.
500,000. Àǹtí mi, ẹ má bínú o. Kí la fẹ́ ṣe báyìí sí?
Odò tó dákẹ́ rárá ti fẹ́ máa gbé ní
Torí mi ò mọ ibi tá a ti fẹ́ wo 500,000.
Ah,
Ẹ̀yin nǹkan tèmi rò báyìí sí pé ká lọ gba loan ní bank. Ẹ ká yáwó bank. Àbí?
báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè? Báwo la ṣe máa lọ gba lóhùn fi wo àìsàn? Tó ní wọ́n gbọ́ tó ti ń ṣerú ẹ̀. Wo nǹkan tèmi rò ní pé ká lọ bá òǹkú Jídé o.
Ẹ Uncle Jídé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé Uncle Jídé ò ní máa rí wa bí onínàárà báyìí?
Ah, ní choice. Ẹni tí èèyàn bá sùn tì lèèyàn ń jarun pálù. Àlẹ́ lòmí yàtọ̀ sí òǹkú Jídé. Àwọn la máa lọ bá. Abíbọ́lá ti fẹ́ rí 500,000.
Ó tọ́ ni. Ẹ̀rí yẹn sọ, ẹni tí èèyàn bá ṣáà sùn tí náà lè máa jẹun pálí. Àdẹ̀lẹ́ lómi, àwọn náà la máa lọ bá. Kò sí wàhálà. Ẹ ká lọ.
Ọ̀rọ̀ táwọn fojú di ti fẹ́ máa kọjá òye ẹni. Sanagari.
Bó ṣe bí mo fún wọn lówó kọ́ lọ ṣe test ojú wọn yẹn.
Wọ́n sọ fún wa.
Wọ́n sọ fún yín. Ẹ̀yin kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Kí ni outcome test?
Kò yá wa náà.
Kò yẹ ẹ̀yin náà bá wọ ẹ̀yin tẹ́jọ́ ń gbé. Ah, kò ṣe ní yé yín.
Ẹ wo ọkọ, ẹ ṣàánú wa. Dádì ò fojú yẹn ríran rárá. Mo kàn fi wọ́n lẹ̀ sọ́spítù, mo ní mò ń bọ̀ ni. Ǹjọ́ ẹ ṣàánú wa, Ọlọ́run ò ní fẹ́ iná sínú òkùnkùn ayérayé.
What's all this? I mean, baby.
Yes, dear.
Oh my goodness. Wọ́n ní Daddy Ṣùbọ́mi, ojú wọn yẹn ti worse gan.
Wow, mo rò pé wọ́n rí specialist the other time.
Mi ò rò pé keep appointments wọn rárá. I don't think so.
Oh, so kí la máa wá ṣe báyìí?
Jẹ́ kí n tiẹ̀ lọ yọjú sí wọn lọ́sítítù wọn kí n gbọ́ nǹkan tí dókítà máa sọ.
Okay, a máa jọ lọ àbí?
No, darling, don't worry about that. Wọ́n á pè ẹ́ nǹkan tó bá ṣẹlẹ̀ máa jẹ́ kó mọ̀. All right, so be good, yeah? Take care, darling.
Ẹ ṣé máa. Thank you, ẹ ṣé.
Yeah.
Torí pọ́ńtà mọ́lá
All right, bye. See you later. Take it easy.
Yeah, yes, ma.
Níṣó níṣó jẹ́ ọmú kọ̀kọ̀rọ̀ mọ́tò.
ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá. Kékékéké
A ní pé kó wá fún test, wọ́n wá fún test, let alone treatment. Tójú ẹ̀ bá ti wá ń gún wọn, wọ́n á lọ máa lo eye drops. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eye drop yìí kẹ́lẹ̀, fake ló pọ̀ jù ńbẹ̀. Tó bá yẹ ti ń lo fake eye drop yẹn, ó máa ń pìlì ojú ni. Ìyẹn jẹ́ kó bára wọn kọjú tó bára wọn yẹn o.
Okay, doctor. Ṣe rí ọ̀rọ̀ pé ó yẹ kí wọ́n wá fún test, wọn wá fún test yẹn. Ọ̀rọ̀ pọ̀ lórí yẹn, á address yẹn. But ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ advice wa. Kí ni next step? Ṣé specialist ló yẹ ká lọ rí ni? Tó bá dẹ̀ jẹ́ òun, I mean, ẹ refer wá sí specialist yẹn. Gbogbo iye kíye tó bá yẹ kí n ná lórí ẹ̀ mo ṣetán láti ná. Ẹ jọ̀ọ́.
No problem. Màá refer yín sí specialist.
Good.
But there is another thing important.
Good. Okay.
Ṣé àwọn tó wọ́n wà hypertensive?
Hypertensive.
Bẹ́ẹ̀ni.
Ah, hypertensive.
Kódà tí bá ní kí n fi result BP wọn ta check bí kí n fi wọ̀nyí, ẹ pariwo ni.
Ah.
Ìyẹn tí wàá kéré o. Wọ́n ti wá wà diabetic.
Eh?
Ìyẹn tẹ̀sí ti pọ̀ jù lára wọn. So gbogbo yẹn la gbọ́dọ̀ mójútó náà ló ti pa refer yín.
Pẹ̀lẹ́ dáàdì. Báwo lára yín? Èmi àti bọ̀dá Jídé ti wá. Wọ́n wà lọ́dọ̀ dókítà, wọ́n bá dókítà ṣe arrangement. Ṣó ti yé yín? Tó bá ti ṣe tán, àwọn náà máa yọjú sí yín.
Jídé, ẹni kó ṣàánú mi.
Sista, kí náà sọ?
Wọ́n ti sọ pé àwọn máa sanwó yẹn. Wọ́n tiẹ̀ ti make arrangement, ṣó ti yín.
Ọlọ́run á ṣàánú ẹ o.
Àmín, àmín, ẹ má worry, ẹ má wà okay. Wọ́n ti ẹ̀ rojú kówó yẹn pọ̀.
Daddy, ká máa dúpẹ́ lókun báyọ̀.
In fact, tí ń bá dókítà sọ̀rọ̀ lọ́wọ́, ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́.
Àìsàn tó ṣe ní
Dáàdì wọ́n ṣọ̀rọ̀ bẹ́ẹ̀.
Tó ti ní lójú jolè
Daddy, daddy, wọ́n ló bá mi gbé dókítà wá, ló bá mi gbé dókítà wá.
Daddy! Daddy!
Daddy ti jọ̀wọ́ lẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, kọ́kọ́ ló bá mi gbé dókítà wá náà.
Daddy!
ṣe wá.
Daddy, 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 daddy.
Àìsàn tí ó ṣe ni o
Daddy, ẹ má ṣe báyìí fún mi. Daddy, ojú yín máa là, daddy, ẹ má ṣe báyìí.
tó ti lójú jolè lọ
Daddy, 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 daddy.
kó má ṣe wá.
Daddy, ọlọ́pàá ẹ gbà mí.
Torí pọ́ńtà mọ́ la mọ̀, ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá.
Daddy, ẹ má ṣe báyìí.
A dúpẹ́ fọlọ́run náà ni. Àbí kí la fẹ́ ṣe? Ọlọ́run ọba tó dá wa yìí, ọba alápàdúpẹ́ ni. Kò sí bó ti wù kó rí. Ó ṣe dáadáa ni, ó ṣaburú ni, ìjọkànjọkàn á padà síbi tá a ti wá. Mímí tẹ̀dá mí, ìjọkàn ní ó dópin. Wàláhù ista alfa zumma alfẹ́ ní bàràdáhà. Kéèyàn lu 1000 ọdún kan láyé kó ní kò tóun. Ọlọ́run tún ní mo fún lẹ́gbẹ̀rún méjì sí i. Wàhálà búdà mi ìyá omi tẹ̀sí ìwé làlùkọ́bùrì. Ìjọkànjọkàn wọ́n gbé sínú sàárè. Bàbá ti lo tiẹ̀ tán nìyẹn o. Jíjẹ tí wọ́n fẹ́ jẹ ó ti tán, ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ ti tán, gbogbo ọgbọ́n tí wọ́n dáná ti tán. Ibi tí parí sínú. Ẹ̀yin tẹ́ wá jọ́mọ náà dira yín mú. Ẹ má ronú púpọ̀ nítorí àgọ́ ara kó má da nǹkan míì sára. Ẹ̀yin náà rí bàbá ti lò ìṣojú yín. Ẹ̀kọ́ leléyìí, gbogbo ohun tí èé bá ṣèyàn láyé ká mọ̀ mọ́ ara bọ́ra wa lọ́rùn. Ẹ̀yin náà rí ẹja kò lérí yìí hùn. Ẹ̀kọ́ ló jẹ́ fún yín, ẹ dira yín mú o. Nítorí jọ́kọ̀jọ́kan òṣùwọ̀n kìíní yẹn máa pé. Gbogbo adùn téèyàn rí ń bẹ̀ nígbà tí ń pa ọmọ rẹ̀, níjọ́ tọ́jú wọn bá pé agbára ò ní ka mọ́ o. Ọlọ́run kó bá kẹ́ bàbá, Ọlọ́run kó bá forí jì wọ́n. Ẹ má bàrà jẹ́ o. Ọmọ lẹ́yìn náà bí kalẹ̀ yìí o. Ẹ tọ́ dáadáa o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Òní nǹkan kò mójú kò mọ́ra.
Mọ́mí Bólú.
Gbogbo ohun tó bá rí ló mú o.
Mọ́mí Bólú.
Gbogbo ohun tó bá rí ló
Ẹ kalẹ̀.
Lọ́ládé, ó ló fi ń gbálẹ̀kùn mọ́ wa bẹ́ẹ̀ yẹn.
mú.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, Daddy Bólú ńkọ́?
Daddy Bólú, ó wà nílé, ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, bá mi pè wọ́n, ìròyìn ayọ̀ ni mo mú wá fún wọn.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Daddy Bólú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá? Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n sọ fún yín pé ìyàwó yín ti bímọ ni. Ẹ tí ẹ béèrè bóyá ọkùnrin ló bí àbóbìnrin.
Kí ló ṣe yín? Kí ló ṣe àdáyàdá báyìí? Kí ló dé? Ẹ ṣe jóye túlétúlé báyìí, kí lẹ̀ ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ yín? Ẹ́ onísọkúsọ ní wótòwótò. Ẹ get out come me.
Ẹ má bínú, èmi rò pé ó yẹ.
Idiot. Túlétúlé abẹ́ ẹ rí. Nonsense.
Okun o, okun o, okun o, okun o. Ara mi kún wa kún wọ́ sílẹ̀.
Lọ́ládé, Lọ́ládé, Lọ́ládé.
Okun o, okun o,
Ìgbà tí ṣùgbọ́n mi bímọ.
okun o. Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí.
Hey, my baby. Where are you? Cross. Ọ̀rẹ́, báwo ni?
Ó wà okay, and you?
Don't cry. Mo wà okay. Wọ́n ń kọ́.
Padà níbo ló ń kọ́ àwọn ọmọ lọ?
Ẹ mo fẹ́ dọ́dọ̀ uncle mi ni. Mi ì dẹ̀ fẹ́ kó àwọn ọmọ yìí lọ. Uncle mi bá ra àwọn ọmọ yìí, wọn ò ní ṣàánú mi, especially kékeré yìí. Ẹ mo ṣe ní kí n kó wọn wá sọ́dọ̀ ẹ̀.
Ṣé o ti ráyè ẹ lóde? Yọ ọlọ́mọ yọyọ.
Ṣé ìwọ náà fẹ́ wá bú mi ní báyìí?
Mo ti gbọ́ ṣàgbé wá.
Ẹ bá mi tí mo mi.
Sweetie, oh.
Ṣé mi ní pẹ́ ṣùgbọ́n
Ẹ jọ̀ọ́, ẹ má tún gbóyún wálé o. Mi lè máa tọ́jú ọmọ ẹni tó bá bímọ ló ń pọ́n o.
Èmi gangan kò yé mi
ìwọ ló mọ̀.
Wàhálà yìí pọ̀ fẹ́mi nìkan, ẹ ṣé.
bó ti ń ṣe mí.
Do you want biscuit?
Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí.
Jọ ṣẹ́gun alánà dànù ló pè mí ni. Òun kò fi pé mo lè máa waste owó just anyhow.
Rárá sir.
Shut up your mouth. Rárá kí ni? Tó ń ṣe ranù káàkiri àdúgbò, bedding with all men. Kò sí ọkùnrin tó lè jẹ́ kó gorí ẹ̀. Mechanic, ifá, bricklayer, ìwò, graduate, ìgbọ̀n. Kí ló ń ṣe ẹ́ náà? I mean, ó wá bímọ jọ bí ẹlẹ́dẹ̀. Ta ló tẹ̀ wọ́n yé oyún tó ti ṣẹ́gan?
Ah, mi ò ṣẹ́yún sir.
Ẹnu ẹ̀ sọ̀njọ́. Kò sí nǹkan kan tó lè boast of pé o ti gbé ṣe nígbèésí ayé ẹ̀. Common O level result o ò ní.
You can only boast of children result. Nǹkan tó ní nìyẹn. Let me tell you something. Sori, mi ò ní ṣe nǹkan kan fún ẹ mọ́ àfi tó bá lọ parí ìwé yẹn.
Sir?
Yes, lọ parí education ẹ. That's it.
Ẹ máa wá nǹkan ṣe síbẹ̀ ṣe sọ yẹn, ẹ má bínú sir.
Just get out.
Sir?
Jáde sẹ́. Má kí gbogbo ọkùnrin wọn lẹ̀ kó má lè tọ́jú beauty ẹ.
Ẹ má bá wí, ẹ má bá jà.
Nonsense.
Oníkẹ́ ẹ má bá wí, kẹ́ ẹ má bá jà o.
Mi mọ̀ nǹkan tó ti ẹ̀ jọ ju àwọn ọkùnrin yẹn lójú lára ẹ.
Ẹ̀dìyẹ tá pé kó má rè àkìtàn lọ rè jẹ.
Idiot.
Torí pé kẹ́ fòun sílẹ̀.
Hi, darling.
Ṣé kò mọ̀ pọ́n tó farajọ kòkòrò pọ̀ lákìtàn?
Sure, okay.
Mo ní pé kẹ́ má bá wí, kẹ́ má bá jà.
Ó ga ọ. Àbúrò ẹ̀ ló ń bímọ jọ bí okó ẹ̀dá yìí. Àwa tá a marry legally, ta lówó, ta lè fi tọ́mọ, ta bá bí mẹ́rin, ta bá bí márùn-ún, a lè tọ́. Àbí kankan látọjọ́. Ẹni tí ò ní ìdí ọmọ, ó kàn ń get rid wọn, àwọn ọmọ ọlọ́mọ.
Baby. Kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? I mean, ṣó fẹ́ máa fi ọ̀rọ̀ èmi àti àbúrò mi ó fẹ́ máa fi ronú ni?
Èèyàn máa ronú nà látọjọ́ yìí. Àti lọ sí hospital, everything, àti check, we are medically sound.
Ó tó rò lóòótọ́, but Ọlọ́run ọba ló ń ṣọmọ. Àsìkò Ọlọ́run ọba dẹ̀ lójú.
When is àsìkò Ọlọ́run?
Very soon. Ó wà okay medically, èmi náà wà okay medically, so don't jọ please, sweetie, please. Jọ. You wanna go cinema?
Ẹ̀dìyẹ tá gbé kó má rè àkìtàn lọ rè jẹ. Torí pé kẹ́ fòun sílẹ̀. Ṣé kò mọ̀ pọ́n tó farajọ kòkòrò pọ̀ lákìtàn? Mo ní pé kẹ́ má bá wí, kẹ́ má bá jà.
Hello, sister. Kí ló ń ṣe nínú òrùn tó halẹ̀ gidi?
Ẹ mo ń dúró de kẹ̀kẹ́ napep ni, mo fẹ́ dé sàlẹ̀ ńbẹ̀ yẹn ni sir.
Kẹ̀kẹ́ napep nínú òrùn yìí?
Bẹ́ẹ̀ ni.
No, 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 no. See, nǹkan tí wọ́n ń sọ pẹ̀lú àwọn ìjọba Nàìjíríà ni ẹ̀. Ó yẹ kó da ọkọ̀ síta, as in àwọn ọkọ̀ tó ní ẹ̀sìn kó máa fi pick báyìí tẹ́ ní good skin báyìí. Kó òun lọ pa yín in this kind of weather.
Ah, bẹ́ẹ̀ ni sir. A máa débẹ̀ sir, a máa débẹ̀.
Ẹ ká tó débẹ̀, ẹ jẹ́ kí èmi ran ìjọba lọ́wọ́. Ṣé mo lè sún ẹ síwájú? Wọn débi tó ń lọ gangan.
I don't mind, sir.
Oh mind.
Yes, sir.
Open.
Yes, sir. Ẹ ṣé sir.
Pẹ̀lẹ́, òrùn yẹn á ti ṣe é léṣe o. Rọra.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Òrùn yẹn á ti kọ́ sí àwọn nǹkan míì tí wọ́n gan expect sí lára. Mi kì í láì kí máa ríyàn tó dáa báyìí kó máa jẹ̀yà.
Òrùn yẹn pọ̀ lóòótọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ah, má bínú. Ṣùbọ́mi, I just want to.
Báwo lẹ ṣe mọ orúkọ mi?
Oh. Ó mọ̀ pé ọdún ní ẹ̀ ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ. I live in this vicinity. Ibi náà dẹ̀ ni wọ́n ń gbé. Èyí tó wá jẹ́ pàpàǹbarì bẹ̀. I apologize in advance. Tó bá dà pé bóyá mo wà rude. I have been crushing on you for a very long time. As in, mo ní it's crazy feelings mo ní fún ẹ.
Tó bá jẹ́ pé really ẹ̀ ń ṣe, stop ẹ̀. Because ó ti ń dàbí pé ẹ̀ mú mi ṣeré.
Ṣùbọ́mi, I am dead serious. You're my crush. Bí tí mo crush ẹ dé, tí mo like ẹ dé, as in, máa wò pé kí ló dé tẹ́lẹ̀ yóò ṣe jáyà mi? As in, wọ́n kàn ṣe bí ẹni pé o kàn dá mi lóhùn pé o gbà.
Ló bá tán o.
Too fast, àbí? Ẹ ó máa rí bẹ́ẹ̀. Àdúrà tí ìwọ́n máa gbà ní pé ìgbàkigbà tó ń bá fẹ́ settle, ó jẹ́ pé ẹni tí ó máa bá wọn, ẹni tó ti ready ni, nígbà tó wọn ti ready, ó máa ń jẹ́ kó look easier and faster.
I stop ẹ̀. Honestly, eré yẹn ti fẹ́ máa wà too expensive.
Má bínú, I know it look like a road shop, but please understand with me. Àwọn ọ̀dẹ̀ máa tọ́jú ẹ̀ gan. Nǹkan tó wà nílẹ̀. Ó pọ̀ bí iyẹ̀pẹ̀ o.
Ẹ máa serious.
As in, oh, ah,
Ẹ stop ẹ, honestly, ó funny sí mi.
oh sure, but tí ẹ kò bá mi wò ó ṣe fún mi. Just forget about, let's put the past behind.
Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí. Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí. Ní gbogbo ìgbà lára mi máa ń kún. Àní ní gbogbo àkókò lára mi máa kún àkúnwọ́ sílẹ̀. Èmi gangan kò yé mi bọ̀rọ̀ ara mi ṣe ń ṣe mí.
Gbogbo ejò jíjẹ ni. Láìdẹ́ ṣàfiṣe, let someone come to my rescue. Ooh, eye máa sì kàkà kiri. Okun o, okun o, okun o, okun o. Ara mi kún wa kún wọ́n sílẹ̀. Okun o, okun o, okun o. Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Gbogbo ohun tó bá rí ni wọ́n ń wò. Gbogbo ohun tó bá rí ló ń rún. Gbogbo ohun tó bá rí ló ń pàjẹ́. Láìrẹ́ kí ṣàfiṣe. No, kò sí nínú dictionary ẹ̀. Rárá rárá. Ọ̀rọ̀ rẹ̀ fámójútó o bèbí. Láì dẹ̀ ṣàfiṣe. Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Bó kọjú sí ẹ̀kọ́ta, bó kẹ̀yìn sí ẹ̀kọ́ta, bó kọjú sí ẹ̀kọ́ta, bó kẹ̀yìn sí ẹ̀kọ́ta.
Pẹ̀lẹ́.
Bó kú ọ nìkan.
Lóòótọ́ ló ti ń fìfẹ́ hàn sí, àmọ́ ṣó gbàgbé pé mo lọ́mọ méjì tí mò ń dá tọ́?
Ọ̀rẹ́, see, let me ask you this. Ṣé ọmọ bíbí jẹ́ àrùn?
Well,
So kí ló dé tó wá ronú lọ in that direction? See, the fact pé tiẹ̀ lọ́mọ, ó fi jẹ́ kí n rí àrídájú pé nǹkan tó dá wà lára ẹ̀, nǹkan tó dá tara ẹ̀ jáde, ó tún jẹ́ kí Fẹ́mi double up ni.
Mo ti gbọ́. Àmọ́ kó má lọ dọjọ́ iwájú, ó mọ̀ pé ẹ̀yin ọkùnrin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan ni wọ́n máa kẹ́ lójú kẹ́ nímú. Kó má lọ ní ẹ ó ti lọ́mọ, wàhálà yìí ti fẹ́ sú ẹ o, ìwọ ṣáà kọ́ ni bàbá wọn. Ṣé ò ní sọ bẹ́ẹ̀ fún mi lọ́jọ́ iwájú?
Bó ṣe ronú. See, oh, Ọlọ́run ní jẹ́ kó bọ́ ìyá rẹ̀ o. Tí èèyàn bá ń lọ tó bá dé bus stop ibi tó yẹ kó ti bọ́lẹ̀, jọ ṣó ní reason láti máa wò káàkiri mọ́?
Rárá.
O ní kó máa yà káàkiri mọ́. You are the kind of woman I want. Ó lè ó bọ Ọlọ́run jẹ́ ó bọ ìyá rẹ̀. Ṣé o ní tí bá kọ̀ rí ẹ lásán báyìí, ara mi máa ṣe gidigidi. Tí bá tún wá dá ṣe bóyá o kọ̀ pè mí lórí fóònù sí bàtí rẹ̀, àwọn ìwà ní kí ló ṣe báyìí tó ń ṣe bíi àrètí mi yọ̀ àwọn ọmọ kan tó ń ṣe, ọmọ kan tó ń ṣe mí. You're just too beautiful.
Oh, serious?
I love you.
I love you too.
I will love you forever.
Aww.
Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby.
Ó jàre, bó ṣe máa fọ́nbù nìyẹn.
Nǹkan kò mójú kò mọ́ra.
Kí ló ń jẹ bẹ́ẹ̀? Kò rí bẹ́ẹ̀ yẹn o, Ọlọ́run tó bá dán mi wò, àgbà pé iná ni iná ni mí rẹ̀, Ọlọ́run.
Ohun tó bá rí ni wọ́n ń. Ohun tó bá rí ló ń.
Ta ni ẹ kó wọlé o?
Gbogbo ohun tó bá rí ló ń bàjẹ́.
Yay! Hello.
Láì rẹ̀ kí ṣàfiṣe. Lóko sí nínú díṣánárì ẹ̀. Rárá rárá. Ọ̀rọ̀ rẹ̀ fámójútó o bèbí. Láì dẹ̀ ṣàfiṣe.
Ah!
No, kò ń ṣe nǹkan tó rọrùn.
Òní nǹkan kò mójú kò mọ́ra.
Kò ń ṣe nǹkan tó rọrùn.
Ṣùbọ́mi, àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní kò sí bá ṣe máa ṣe èbolo tí ò ní run ìgbẹ́. If only you know the plan I have for you. Ká ló mọ plans, adúrú plans tí mo ní fún ọmọ yìí. Ó tún padà lọ sí past ẹ̀, ó ṣe ń ṣe ìranu yẹn.
Rárá, ó kò wá kí mi ni, kò ń ṣe pé nísìnyí.
Ó kàn wá kí ẹ. Orílẹ̀ alẹ́ Kẹ́mi àbí? Ah! I'm totally and highly disappointed in you. Ó ṣe ló máa ń gbẹ̀yìn ìròyìn báyìí. Nǹkan tí mo bẹ̀rẹ̀ wá lélẹ̀ anyway.
Ó kà má ṣe bẹ́ẹ̀ yẹn, kì í ṣe nǹkan tó rọrùn, I can explain. Nǹkan tó lẹ́ explanation ni.
But baby, who is this?
Jọ àṣì jẹ́ kéèyàn lọ ná.
Ah, ó ṣe máa ní kí n jẹ́ kó lọ.
Ara àwọn virus tó ń disturb life mi.
Wá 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 wá, ìgbà tó ti mọ̀ pé àwọn virus oní virus á ti format wọn dànù mẹ́, eléyìí kàn disturb wa ni.
Má bínú.
Well,
No, life goes on.
kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lóde.
Mo ti gbọ́ jàre, take it easy.
Kí ló ṣẹlẹ̀?
Ṣùbọ́mi, ó gbọ́ ìwà tí Mr. Coker tún ti jà.
Wọ́n máa dá yẹn lóhùn. Ó kábọ̀dé lọ́dọ̀ mi ló bá dé bínú bọ́tà. Àtìgbà yẹn mo dẹ̀ ń wò.
Dúró náà ṣọ́ fi ṣe ẹ ni. Orí ọmọkùnrin tó fẹ́ pẹ̀lú kùdìẹ̀kudiẹ ara ẹ̀. Yíẹ̀ tó tún ṣèranù kiri.
Wọ́n á má sọ pé mo ń ṣẹ́ra rò kiri. Kí ni problem mi? Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣówó nìkan nìfẹ́ ni?
Ẹ̀ẹ́n, jọ̀ọ́ ò sọ fún mi, kí tún ní ìfẹ́ tó jowó lọ?
Wo lọ́dọ̀ tèmi, owó nìkan kọ́ nífẹ̀ẹ́ o. Èmi gan ṣe mọ reason táwọn ìyàwó olówó ṣe máa ń ṣèranù ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa fún wọn lówó, ẹ ní dúró tì wọ́n, ẹ ní fún wọn ní nǹkan tán fẹ́ tó jẹ́ tara. Ẹ ṣé ṣára jókòó ni?
Mo kú. Jọ̀ọ́ sọ fún mi, ṣé torí pé màá yàn sún mi ló jẹ́ kó ṣe nǹkan tó ṣe?
Ṣé kò tó ń torí ni?
Oh, ó ti wáyé mi gbangba gbangba pé wọ́n bí ìwà àti ṣekúṣe pọ̀ ni.
Nílẹ̀.
Ṣó fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀? Ọ̀rọ̀ ẹ ti yíwọ́.
Ìwọ kọ́ lọ́lọ́run mi, ṣàlàyé yẹn fọ́lọ́run jẹ́ kó mọ bó ṣe máa tún gbogbo ẹ̀ ṣe. Ọ̀rọ̀ yẹn ló wá sọ tó wá take serious síbẹ̀. Ó fi mí lẹ̀ jù.
Nǹkan tí ń ṣe ẹ́ o.
Ló ń ṣe ìyà.
Yóò gbé kọ́ ṣá.
Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ tó bá fẹ́ gbọ́. Ẹ má bá wí o, ẹ má bá jà.
Ọ́fíìsà òun ní olóṣìá rẹ̀ tó bọ́kọ mi lájọṣepọ̀, ó tún bímọ fún ẹ, ó tún wá ń tírètí mi pé òun àná mi ṣe léṣe.
Madam, you are under arrest.
Kí ni mo ṣe?
Ó ṣàgbọ́n nǹkan tárábìnrin yìí sọ.
Irọ́ ló pa mọ́ mi.
Àti ó jẹ́rọ́ àtọ́jú òótọ́, tó bá dé station, ó máa lọ ṣàlàyé rẹ̀. Move.
Múùfù bọ́ síwájú oníṣìnà gbẹ́sẹ̀.
Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ tó bá fẹ́ gbọ́. Ẹ má bá wí o, ẹ má bá jà. Kọ́lọ́run má jò.
Ẹ o gbọ́, kí ló dé tó ń threaten woman?
Mi ò threaten èèyàn kankan sà.
O threaten èèyàn kankan?
Rárá sà.
O so ń parọ́ mọ́ ẹni àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Kí ló ṣẹlẹ̀ ní weekend ìgbà tó sá aṣọ sí wáyà?
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìjọ Saturday làwọn èèyàn máa ń fẹ́ fọṣọ. Ìjọ Saturday yìí mo bá fẹ́ fọṣọ. Mo fọṣọ mi tán kí n lọ sá sórí wáyà ni mo rí pé mọ́mì Bólú ti gba gbogbo wáyà. Kí ló ṣẹlẹ̀? Mọ́mì Bólú dẹ̀ lójoojúmọ́ ló ń fọṣọ. Mo bá dẹ̀ wò pé òkè ò jẹ́ ọ̀rá bá wọn kó díẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kémi lè raṣọ sá. Kémi náà lè.
Ọ́fíìsà, irọ́ ló pa ọmọ ṣùgbọ́n mi olójú wò kòkò, irọ́ ló pa o. Ṣe rí, nígbà tí mo fọṣọ mi tán tí mo sa jẹ́jẹ́, mo wọlé tí màá fi bọ́ síta báyìí, mo rọ́ ọmọ ṣùgbọ́n mi yìí, ó ti rọ aṣọ mi, ó ti rọ sójú kan, blue ti papọ̀ mọ́ yellow, yellow ti papọ̀ mọ́ purple, ó ń ṣí, ó dẹ̀ ní òun máa gbá mi létí, ó kú díẹ̀ gan kò máa gbá mi létí.
Mọ́mì Bólú, kí ló dé pẹ́ kẹ́yìn tó wù yìí rọ́ ló kún bẹ́ẹ̀? Kí ló dé tẹ̀ ń parọ́?
Shut up! Irọ́ kun ẹnu. So gbogbo aṣọ tó ló ṣí mọ́ra wọn yẹn sì wọ́n parọ́ mọ́ ẹni.
Yes sir, ẹjọ́ mi kọ́ ni mo ní kọ́ ra fake sir.
Ìkọ́ tí bá ti béèrè lọ́wọ́ ẹni kò dá mi lóhùn. Mo ti gbọ́.
Yes.
Hey, sure sir.
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Yes sir. Lady ló ń threaten woman, ó rà sùn woman.
Ń gbọ́, òun threaten neighbor ẹ̀.
Rárá sir, mi ì threaten èèyàn kankan.
Ó tún parọ́, ìwọ ọmọ ṣùgbọ́n mi, ó tún parọ́. Ẹ wọ ọ́fíìsà, látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ títí dé àsìkò yìí, ó ń tẹ́tì mi, ó lóun máa gbá mi létí.
Ah, mọ́mì Bólú dẹ̀ ń parọ́ báyìí. Ẹ sà, báwo mo ṣe fẹ́ threaten wọn? Ṣé ti size wọn la fẹ́ wò ni? Ẹ́ mi ì lè threaten wọn sà.
O threaten wọn.
Rárá sà.
Officer, jẹ́ kó máa bọ̀ lọ́fíìsì mi.
Sure sir. Please move.
Dúró de ọ̀gá yín sà.
Àmọ́ kí ló dé tó yẹ pé tẹ́yìn ẹ̀yin ọlọ́pàá bá ti wà nínú uniform yín yẹn, gbogbo agbára kankan máa dédé gùn yín. Máa ṣe sit down there, stop, no, go. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀ náà?
Well, Nigerian Police Force lọ pé wà. Ẹ́ àwa dẹ̀ lágbófinró ìlú yìí. Agbára á gùn wá.
Ó ga, kẹ́ ẹ pẹ́ o. Bọ́ kí ló dé tó yẹ pé yóò kí ń lọ jagun bí àwọn sójà?
Ah well, wọn train àwa pé ká máa lọ jagun. Ṣùgbọ́n nípa ká dáàbò bo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, àwọn bí irú yín báyìí, nǹkan tó fi rán wa nìyẹn.
Lóòótọ́ ni èmi gan rí lára yín pé ń dáàbò bò wá. Ṣáàbò lẹ̀ ń dáàbò wá yìí.
Ṣé mi ìdáàbò bò wọ́ báyìí? Ayé mi o.
Ẹ ti ẹ̀ ń gbìyànjú náà, ẹ̀ ń gbìyànjú.
Má ti gbàgbé.
Mi ní káwọn ẹnìkan wá bá mi ní ọ́fíìsì ní àìpẹ́ yìí, 6 dẹ́ mú fún un. Ah, my dear, jẹ́ máa wá lọ jù. Jẹ́ máa wá lọ.
Má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ mọ ọjọ́ tẹ́ ti fọwọ́ kàn mí last ni.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ti ní plan fún weekend yìí fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ́ weekend náà lọ́hùn.
Ọjọ́ mélòó?
Nǹkan lè ti ṣe mí kó tó di weekend o.
Nǹkan kan ò ní ṣe ẹ́ jọ.
Ẹ wo abẹ́fẹ́ kí n lọ bẹ́ẹ̀ lómi ni.
No, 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 wàá ṣe nǹkan báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó di weekend. Nǹkan tí ẹ ṣe díẹ̀ kẹ́ tó máa lọ.
Ah, níbo ló mú mi lọ?
Yàrá wa ni.
Ah, nílé yín. Ah,
Ẹ wo ẹ̀yin náà sọ ń sìn ẹ́ nílé wa, ṣe bí ilé wa ni ẹ máa bọ̀ jàre.
Ilé yín.
Ẹ fọ àbúrò mi lẹ̀.
Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí. Èmi gangan kò yé mi bó ti ń ṣe mí. Ní gbogbo ìgbà lára mi máa ń kún. Àní ní gbogbo àkókò lára mi máa kún àkúnwọ́ sílẹ̀. Èmi gangan kò yé mi bọ̀rọ̀ ara mi ṣe ń ṣe mí.
Àti ìgé tó fi ṣàǹtì yìí ni.
Gbogbo ejò jíjẹ ni. Láìdẹ́ ṣàfiṣe, let someone come to my rescue. Ooh, eye máa sì kàkà kiri. Okun o, okun o, okun o,
Ah, Kay, báwo ni? Báwo ni díẹ̀?
Ìwọ kọ́ ló ń kì í.
Brother mi, dábàá mi ṣe data sórí fóònù.
Ṣé wà ókè sà? Ẹ mọ̀ pé mo pọ́n ilé mo ní ṣé wà ókè sà? Ṣé gbádùn? Ṣé mo tọ owó lọ́wọ́ yín ni?
Ah, àjà tó rìn náà.
Ṣé mo wá fẹ́ mi nì?
Ó ti rẹ̀ ẹ́ ni. Okay, my love.
Tó bá rí ló ń pàjẹ́, láìrẹ́ kí ṣàfiṣe. No kò sí nínú dictionary
Káyọ̀dé! Káyọ̀dé!
rárá rárá.
Sórí ẹ̀ ò pé ni.
Kí ni?
Ó bó ṣe embarrass mi lójú àlejò mi.
Ẹ̀yin lè sọ pé èmi embarrass yín lójú àlejò. Ẹ má bínú àǹtí mi o. Ṣé tí nǹkan bá ń jó yín lọ́wọ́ ẹ lè fi jólẹ̀ ni? Ẹ́ kí ni tí ń jọ nǹkan mi o? Kò look normal mọ́ o. Ẹ tẹ̀ wá ní spec kúkúrú, pupa, dúdú, funfun, gbogbo ẹlẹ́kọ̀ọ́ ṣe. The other time ọmọ kékeré kan mo rí pẹ̀lú yín. Ẹ wá kí useless man ẹ máa wá sínú ilé wa máa gbé yín mọ́lẹ̀. Ẹ́
Ẹ ọmọ ẹni tó pe useless yẹn. Ṣó mọ̀?
ta ni?
Ọ́fíìsà mà ní Nigerian Police Force alágbára mà ní.
Ooo, amòfin ni. Òun tí wàá rúfin. Tí ẹ kó wọn máa gbé yín mọ́lẹ̀ nínú ilé wa. Ẹ́
Ló ṣe wá gbowó tó fún ẹ, wá kàn máa wùwà òṣì. Ẹ má bínú, orí ò ní ṣẹlẹ̀ mọ́.
ẹ tún ti dé. Ẹ gbogbo má bínú yóò ti di mọ́lí sí mi lára, ó ti di normal thing. Ìdè tẹ máa ń sọ lẹ́ gbogbo gbà. Ẹ ṣáà jáwọ́, ẹ jáwọ́ torí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí kò look normal mọ́ o. Ẹ gbọ́, kò look normal mọ́ o.
Ẹ má bá wí, ẹ má bá jà.
Ló ń kọ́ ẹ lára nà. Wọ́n lọ bá mi wá fún
Mo ní kẹ́ ẹ má bá wí, kẹ́ ẹ má bá jà o. Ẹ̀dìyẹ tá gbé kó má rè àkìtàn lọ́rẹ̀.
Ǹjẹ́ wá ó ti padà gbowó yẹn bí ò ní fún ẹ ń jẹ́ o.
Torí pé kẹ́ fòun sílẹ̀. Ṣé kò mọ̀ pọ́n tó farajọ kókó bọ̀ lákìtàn?
Ṣùbọ́mi,
Mo ní pé kẹ́ má bá wí, kẹ́ má bá jà.
kí ló dé? Why tó ń panic látàárọ̀?
Ó tún ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣe?
Ó tún ti lóyún.
Mi gbọ́. Ah, you must be very stupid.
Ah, Bísọ́lá, kí ló lè tó yẹn?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Ká ní mo rí ìbọn gan ni, ó yẹ kí n fi fọ́ orí ẹ̀ ni.
Ah,
Yes, because orí ẹ̀ kàn tóbi ni, kò sí brain nínú ẹ̀. Ó tún lóyún again. Pẹ̀lú gbogbo nǹkan tá a máa ń bẹ́ẹ̀ sọ. Jọ, kí ló ṣẹlẹ̀ gan? Ṣọ́ fi ṣe ẹ́ ni? Ṣé jì ni àbí nǹkan míì? Ó ṣe jẹ́ pé ìwọ nìkan lára ẹ máa kún àkúnwọ́ sílẹ̀ fún sex. Kí ló dé? Èdì ni àbá fi ṣe. Ah!
ó kò tiẹ̀ yé mi náà.
Kò yẹ ẹ bọ̀, ṣé wo ò lè kóra ẹ níjàánu ni? Bá ṣe ń sọ tó ò lè discipline rẹ, tó bá tiẹ̀ mú ẹ tó ń gun ẹ, ò lè discipline rẹ, kò tiẹ̀ wò pé no, I don't want to do this.
Kò yé mi náà bó ṣe ṣẹlẹ̀.
Gbẹ́nu sọ̀hún, Abuwájà obìnrin òṣì lẹ́sẹ̀.
Ah,
Ẹ dúró dúró dúró, ta ló fún ẹ lóyún? Ta ló ní tọ̀tẹ̀ yìí?
Ọ́físà Wálé ni.
Ẹ́ mi gbọ́.
Ọ́físà Wálé.
Ah, ọlọ́pàá ló ní tọ̀tẹ̀ yìí. Ah, ó tiẹ̀ kì í mu ní kékeré ń tiẹ̀ rárá.
Ah, Bísọ́lá fi mí sílẹ̀, nǹkan tá a bá máa ṣe ni kó bá mi sọ. Èmi náà ti ń try àti pé wọ́n kí n lè ṣàlàyé fún wọn, nọ́mbà ẹ̀ ò lọ.
Ah, tiẹ̀ má wá bẹ́ẹ̀ o. Ẹ má bínú, ìgbà tó try láti pè wọ́n tí nọ́mbà wọn lọ, kò níbi tẹ́ ti máa ń pàdé. O ò mọlé wọn, o ò mọ̀nà wọn, o ò mọ bí tó lè wá wọn sí, o ò mọ station wọn.
Àní ní gbogbo àkókò lára mi máa kún àkúnwọ̀ sílẹ̀.
Bísọ́lá. Ah.
Èmi gángan kò yé mi, bọ̀rọ̀ ara mi ṣe ń ṣe mí. Gbogbo ejò jíjẹ ni.
Yes. Ta lẹ bèrè?
Ẹ sà, ọ́físà Wálé Àtìbà lábẹ́rẹ́.
Wálé Àtìbà. Kò sí ń bímọ, wọ́n ti transfer ìkúrò mi báyìí.
Ah, ibo ló wá gbé wọn lọ báyìí?
Ìbọnú.
Ẹ́ ọ̀nà lọ́n lọ́n.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ sà, báwo la ṣe lè rí wọn?
Wọ́n ti wà ń bọ̀ ni.
Ah.
Ẹ jọ̀ọ́, ṣe lè fún wa contact wọn?
Nọ́mbà tó ń lò ìgbà tó wà ń bí àtìgbà tó ti kúrò ń bí kò lọ mọ́.
Ìyẹn náà là ń try tí ò lọ. Àwa fi pé bóyá ẹ máa ní new one kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ fún wa.
Mi ò ní. Àti pé kí ló ṣẹlẹ̀ gangan, kí lẹ fẹ́?
Ẹ̀wọ̀n kankan ló ṣẹlẹ̀ sí personal life tèmi gangan tẹ́ ẹ wò yìí. Ní ẹ̀ mo bá yẹ lè rí wọn.
But ẹ̀yin ẹ má worry. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó dáràn ni. Ìgbà tá a máa sọ fún ẹ ò ní gbọ́. Má ṣe báyìí, má ṣe báyìí, ò ní listen. Ó ti délẹ̀ tán sí. Mi ò mọ̀ nǹkan tó fẹ́ ṣe o. You brought it upon yourself, so you have to sort it.
Wo, ṣé a máa lọlé o? Ká máa lọlé.
Ẹ
Ah!
ẹ wọlé. Ó jẹ́ jẹ́ àlọ́ lébi kan lè ti máa sunkún o.
Àìsàn tí ó ṣe ni tó ti ní lójú jolè kó má ṣe wá.
Irú ìdójútì wo lélẹ̀? Ayé ò tiẹ̀ gbọ́dọ̀ bá mi fetí gbọ́.
Àìsàn tí ó ṣe ni o
Wọn ò gbọ́dọ̀ bá mi fojú rí oyún ẹ̀sìn. Wọn ò gbọ́dọ̀ bá mi fojú rí.
tó ti ní lójú jolè lọ
Àbí kí ni ká ti pèlè? Ṣé tí bá bí ọmọ náà tán, kí wọ́n á bẹ̀rẹ̀ sí ń pìtàn pé kò ní bàbá ni?
kó má ṣe wá.
Àbí bàbá ẹ̀ ti kú?
Torí póun tá a mọ̀ la mọ̀, ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá.
Àbí kí n wá lọ sí bọ́ọ̀nù? Ah! Ṣùgbọ́n àmọ́ alátiṣe mi á ṣàtúnṣe ara ẹ̀.
Àìsàn tí ó ṣe ni tó ti ní lójú jolè lọ láwùjọ kó má ṣe wá. Torí pé
Hello Káyọ̀dé, kí ló ṣẹlẹ̀?
kò yé mi.
Ah, kí ló ṣe? Ah, ibo lẹ wá wà báyìí? Kí lẹ̀ ń ṣe lè ṣe lílẹ̀ tí fẹ́ treat ẹ̀ ni? Ẹ gbé lọ sí hospital now. Wáyọ̀ kún ẹ, wáyọ̀ kún ẹ, kí ẹ gbé lọ sí hospital kò jẹ́ kí mọ hospital tẹ bá wà. Yeah.
Kí ló tún ṣẹlẹ̀ díẹ̀?
Ṣùgbọ́n mi ni wọ́n ló collapse.
Ṣùbọ́mi collapse. Kí ló ṣe?
I don't even know.
Kí ló ń ṣẹlẹ̀ sáwọn pípọ̀ yìí báyìí?
I don't even understand.
Ìyá rẹ̀,
Ẹ̀gbọ́n ẹja lọ, wọ́n ní ṣùgbọ́n mi collapse.
kí ló ṣe Ṣùbọ́mi? Kí ló ṣe?
Ẹ ṣáàjà lọ.
Kí ló ṣe?
Ó yé ọ̀rẹ́ ò tí ẹ yé mi, ẹ ṣáàjà lọ.
Ṣe Ṣùbọ́mi báyìí.
Ọlọ́run. Ṣùgbọ́n mi. Kí ló ṣe?
Kò yé mi náà sà.
Kò yẹ báwo ṣe bẹ́ẹ̀ jọ ń gbélé ni.
Ó dàbí pé wọ́n inject àwọn ní sà.
Ó inject rẹ̀. Kí ló dé?
Wọ́n lóyún, wọ́n wá fẹ́ fi yọ.
Ṣé ń gbọ́?
Mo gbọ́, ó fẹ́ fàbẹ́rẹ́ yọyún náà tipátipá.
Ṣùbọ́mi, ṣùgbọ́n mi, kí ló tún fẹ́ parẹ́, kí ló tún fẹ́ ṣẹlẹ̀ ṣe sí wa lọ́rùn báyìí? Bó ṣe wò kò sọ̀rọ̀ látàárọ̀ àbí?
Ojú mi náà.
Dókítà nǹkan.
Ẹgbẹ́ ọ́fíìsì wọn náà lẹ́gbàá kọjá yìí.
Ẹ̀gbọ́n jà lọ jẹ́ ní dókítà. Alákòóbá ni ẹ. Ṣọmọ ìyá gbádùn báyìí ṣá.
Definitely ó máa wà okay. Ẹ ṣé wọ́n sọ nǹkan tó ṣe fún yín?
Wọ́n sọ fún mi, wọ́n ló ń inject ara ẹ̀.
Ó inject ara ẹ̀ ni o. In the process pé ó fẹ́ terminate oyún tó wà lára ẹ̀. So a máa ní láti flush gbogbo ìdọ̀tí tó wà lára ẹ̀ kúrò.
Ẹjọ́ ṣàfihàn ni. Kí ló ń ṣọmọbìnrin yìí? Wọ́n ní kó kàwé, ó kọ̀ kò kà. Wọ́n ní kó kọ́ṣẹ́, kò kọ́ṣẹ́. From one man to the other. Ó like ọkùnrin, ó like jù. Ó ti ṣẹ́yún gidi gan ni o. Mi ò lè ka iye oyún tó ti ṣẹ́.
Bẹ́ẹ̀ni, bó tiẹ̀ gbọ́ pé wọ́n advice ẹ̀ pé kó yé iṣẹ́ mi.
Yes.
Torí ẹ̀ ló ṣe lọ inject ara ẹ̀ náà. Oyún tó ṣẹ́ ti pọ̀ jù.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó kúkú ń gbọ́, ó yà mí lẹ́nu ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé òwú ìyàgbọ́n ló mọ́ ọ̀ràn.
Ah, kí lẹ mean?
Ìwọ ọmọ ni. Ìyá ẹ̀ ọkọ kan òkun kọ́ńbọ́ọ̀dù. Ìyá ẹ̀ wà nílé ọkọ míì. Ìní ẹ̀gbọ́n rẹ̀ ló yàn lálẹ́ títí títí tó fi lóyún fún ẹ̀gbọ́n ẹ̀. Mo dẹ̀ sọ fún ọmọ ní ọmọ ni kò gbà o ńgbà tóyún ti dé o. Kó má fẹ́ rárá sílé o. Ẹ̀gbọ́n rẹ̀ ò gbà sí mi lẹ́nu. Àfi bó ṣe wá bà gbogbo nǹkan jẹ́ pátápátá. Àfi ṣe lọ̀rọ̀ wọn.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé arábìnrin tó wà lókè yẹn, màmá ẹ̀ lẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ màmá ẹ̀ ló ń sọ̀rọ̀.
Ó náà ni mò ń sọ, àfi ṣe lọ̀rọ̀ wọn.
Bàbá, gbogbo nǹkan kọ́ là fi ṣe o. Ṣé rí gbogbo obìnrin tó máa ń fò látòrí ọkùnrin kan sọ́kùnrin kan, gbogbo ẹ̀kọ́ là fi ṣe. Ẹ jẹ́ sọ àwọn kan fún yín bàbá. Ṣé rí àrùn kan wà tó ń pè ní nymphomanic. Ṣé rí obìnrin tí àìsàn yìí tó máa ń bàjá, sexual urge wọn ó máa ń high gan. Ó máa ń ṣe wọ́n bí kán bọ́kùnrin, kán bọ́kùnrin láṣepọ̀, kán bọ́kùnrin láṣepọ̀. Ṣé wá rí àwọn tí àìsàn yìí bá ń ṣe, àwọn kan máa ń sọ pé ẹ bóyá torí wọn ò dábẹ́ fún wọn ló jẹ́ kán máa ṣe bẹ́ẹ̀. Rárá o, kò rí bẹ́ẹ̀. Ṣé rí irú àìsàn yẹn tó bá wà lára ìyá, ó lè pàṣẹ sọmọ. Bẹ́ẹ̀ ni,
Ṣé mo pé bí mo ṣe wà exposed to mi mọ̀ wípé irú àìsàn yẹn wà hereditary.
ó wà hereditary dáadáa.
Okay doctor, as it is now, báwo la ṣe fẹ́ mọ̀ pé irú àìsàn yìí ló ń ṣọmọ yìí? Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe nìyẹn, báwo la ṣe fẹ́ treat ẹ̀?
Ẹ a máa kọ́kọ́ run test. A máa mọ̀ bóyá àìsàn yìí ó wà lára ẹ̀ àbí kò sí. Tó bá wà lára ẹ̀, ẹ wò, kò sóògùn kankan o. Counseling lásán la lè ṣe fún un. Ẹn tá bá dẹ̀ change environment ẹ̀, ó ṣeé ṣe kọ́ ló ń bá wa change.
Àní ní gbogbo àkókò lára mi máa kún àkúnwọ̀ sílẹ̀.
That can work.
Èmi gángan kò yé mi, bọ̀rọ̀ ara mi ṣe ń ṣe mí. Gbogbo ejò jíjẹ ni. Láìdẹ́ ṣàfiṣe, let someone come to my rescue. Ooh, eye máa sì kàkà kiri. Okun o, okun o, okun o, okun o. Ara mi kún wa kún wọ́n sílẹ̀. Okun o, okun o, okun o. Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Òní nǹkan kò mójú kò mọ́ra. Yeah, baby. Gbogbo ohun tó bá rí ni wọ́n ń wò. Gbogbo ohun tó bá rí ló ń rún. Gbogbo ohun tó bá rí ló ń pàjẹ́. Láìrẹ́ kí ṣàfiṣe.
No, kò sí nínú dictionary yẹ.